Ìsìn o, ká lọ jọ́sìn fọlọ́run. Jésù àfẹ́pàdé lọ́jọ́ rẹ̀ mímọ́ yìí, a sì yí tẹ̀rẹ̀ ká lọ́jọ́ rẹ̀ mímọ́ yìí. Wọ́n ọ̀rẹ́ wa ọ̀run, àdúrà wa bọ̀ wá, ojú ẹ̀mí wa lọ́jọ́ rẹ̀ mímọ́ yìí. Ẹ́kísódù orí 20 ẹsẹ̀ 8, rántí ọjọ́ ìsinmi láti yà sí mímọ́. Jeremiah 17 verse 19. Ó sọ̀rọ̀ púpọ̀ lórí ọjọ́ ìsinmi, ọjọ́ Olúwa, ọjọ́ tọ́lọ́run yà sọ́tọ̀ ká lọ sìn òun ni. Ó tún ṣe wá di ọjọ́ iṣẹ́ mọ́ wa lọ́wọ́ bí ọjọ́ lásánlàsán. Onírúurú ìpàdé lọ́jọ́ ìsinmi, ìpàdé ẹlẹ́gbẹ́jẹgbẹ́ lọ́jọ́ ìsinmi, ìpàdé alájẹsẹ́kù àtàlájẹtán, ìpàdé àdúgbò àti tọlọ́mọ ilé, ìpàdé àwọn alàgbà lóríṣiríṣi tí kò mú ìhìn rere Ọlọ́run tẹ̀síwájú, ìpàdé ẹgbẹ́ òkùnkùn nínú ìjọ, ẹgbẹ́ ògbóni. Àánú ṣe mí gidi o ẹ̀yin ènìyàn, ẹgbẹ́ òkùnkùn tá ń ṣèpàdé rẹ̀ nínú ìjọ Ọlọ́run ó bà ní nínú jẹ́. Àwọn ẹgbẹ́ òkùnkùn wọ̀nyí kẹ́ máa gbọ́, àwọn alàgbà ìjọ ń bẹ nínú wọn, ìránṣẹ́ Ọlọ́run ọ̀run ń bẹ nínú wọn, àwọn olóyè ìjọ wọn pọ̀ nínú wọn. Ẹ ò rí nǹkan o, àwọn díákónì pẹ̀lú ará mi wọ́n pọ̀ nínú ẹgbẹ́ òkùnkùn pẹ̀lú pàdé wọn. Ará mi, abájọ tí gbogbo nǹkan fi rí bó ṣe rí nínú ìjọ lónìí. Àwa tọrọ yìí kan, ẹ jẹ́ ká lọ ṣàtúnṣe, ká ronú pìwàdà, ká padà sí ìgbàgbọ́ ará ìgbà àní tó ń ṣe fẹ́ Ọlọ́run.
Ó yá o, ẹ jẹ́ ká lọ.
Ká lọ sí ilé ìsìn o, ká lọ jọ́sìn fọlọ́run. Ìjọ Ọlọ́run gbogbo ní gbogbo àgbáyé, kò séyìí tọ́lọ́run kò mọ̀ sí nínú wọn. Àwa tí a wà níbẹ̀ ní ká lọ túbẹ̀ ṣe. Christ Apostolic Church, ìjọ ẹ̀mí ni wọ́n, ìjọ tó kún fagbára Ọlọ́run gidi ni. The Apostolic Church, ìjọ ẹ̀mí ni wọ́n, agbára Ọlọ́run ń bẹ nínú ìjọ yẹn. Deeper Life Ministry, ìjọ tó dára, ẹ̀mí mímọ́ Ọlọ́run ń bẹ nínú ìjọ yẹn. Assembly of God, ara wa ni, ìjọ tó dára gidi ni ara mi gbogbo. Winner Chapel, ìjọ ẹ̀mí ni wọ́n. Redeemed Church, ìjọ tó dára, ìjọ agbára ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Mountain of Fire, ìjọ àdúrà, ìjọ tó kún fún iná Ọlọ́run gidi ni. Anglican Church, Catholic Church, Methodist Church pẹ̀lú Baptist, àwọn ìjọ wọ̀nyí wọ́n ń gbìyànjú gidi torí agbára Ọlọ́run nípìnlẹ̀ ẹ̀wọ̀n. Kérúbù Séráfù, ìjọ ẹ̀mí ni wọ́n. Foursquare Ministry, ìjọ tó dára. Celestial, ìjọ mímọ́ láti ọ̀run wá, ẹ̀mí mímọ́ Ọlọ́run ń bẹ nínú ìjọ yẹn. Àwọn ìjọ wọ̀nyí tí mo dárúkọ fún wa àtèyí tí n kò dárúkọ torí àkókò, kò séyìí tọ́lọ́run kò mọ̀ sí nínú wọn. Àwọn ìjọ wọ̀nyí ló fi ẹ̀jẹ̀ ẹrẹ́ rà tí ẹ̀mí mímọ́ Ọlọ́run ń darí ìwọ̀n. Àrá mi, ẹ wá wo ìjọ òde òní ó bó ti rí, ẹ wá wo ìjọ òde òní ó bó ti dà. Ìbẹ̀rù Ọlọ́run kò sí mọ́ nínú ìjọ. Àwọn ìránṣẹ́ Ọlọ́run òde òní gan Àwa gangan la jẹ́ ogun fún ìjọ Ọlọ́run. A ò lórúkọ rere àtẹ̀rí rere mọ́. No wonder iná orí pẹpẹ ń kú lójoojúmọ́. Àwọn ẹ̀bùn ẹ̀mí rere bíi tàtijọ́, gbogbo wọn pátápátá láti lé jáde. Ìfẹ́ àìṣẹ̀tàn ara mi kò sí mọ́. Ìgbàgbọ́ ààyè ara mi ó ti dìtàn. Ìṣọ̀kan bíi tàwọn ará ìgbà àní ara mi ó ti sọ wọ́n. Abájọ táwọn ẹ̀mí òkùnkùn ń gbilẹ̀ sí. Àsọtẹ́lẹ̀ tí Jésù Olùgbàlà á sọ, ǹjẹ́ òun ó wá bá ìgbàgbọ́ láyé bí? Bí eré bí àwàdà tẹ́ bá fiyè sí, ó ń ṣẹ díẹ̀díẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run ò níbi gbogbo, ẹ jẹ́ ká pe àrò àti ọ̀dọ̀fin wa, ká ronú pìwàdà. Mo fọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ ká lọ ṣàtúnṣe, ká padà sí ìgbàgbọ́ ará ìgbà àní tá à ń ṣe fẹ́ Ọlọ́run.
Ó yá o, ẹ jẹ́ ká lọ, ká lọ sí ilé ìsìn o, ká lọ jọ́sìn fọ́lọ́run.
Lẹ́tà mi sí ẹ̀yin òṣìṣẹ́ nínú ìjọ, gbogbo òṣìṣẹ́ ọgbà àjàrà Ọlọ́run, ajínrere, olùṣọ́ àgùntàn, gbogbo ẹgbẹ́ akọrin lọ̀rọ̀ yìí bá wí. Ọ̀rọ̀ yìí kan gbogbo alàgbà nínú ìjọ, church warden pẹ̀lú Sunday school teacher o, gbogbo ẹ̀yin afàdúrà jagun òpátá, gbogbo ẹ̀yin màmá agbẹ̀bí nínú ìjọ, gbogbo ìyàwó ìránṣẹ́ Ọlọ́run pátá, ọmọ ogun Jésù ó yá ẹ dìde. Royal Shepherd, gbogbo ẹ̀yin òṣìṣẹ́ nílé Olúwa, ẹ jẹ́ ká jí gìrì ní àkókò yìí, ẹ jẹ́ ká dìde lójú oorun ìrẹ̀wẹ̀sì. Mo fẹ́ kí ẹ mọ̀, kò sì dá wa lójú, àwa ní àpẹẹrẹ rere fún gbogbo ìjọ. Ìránṣẹ́ Ọlọ́run tó ń pẹ́ òkó tó dé sí ilé ìsìn, tàbí tí kò sojúṣe rẹ̀ bí ìríjú rere, àwọn ọ̀dàlẹ̀ ìránṣẹ́ Ọlọ́run nìyẹn. Ìránṣẹ́ Ọlọ́run tó bá jẹ́ ọ̀lẹ, ìjọ rẹ̀ á jẹ́ ọ̀lẹ nínú àdúrà. Ìrẹ̀wẹ̀sì á borí irú ìjọ yẹn. Bí ìránṣẹ́ Ọlọ́run ìjọ bá ṣe rí, bẹ́ẹ̀ ni ìjọ rẹ̀ á rí ẹ̀yin ènìyàn. Ìránṣẹ́ Ọlọ́run tó bá gbóná nínú ẹ̀mí, ìjọ rẹ̀ á gbóná gidi. Àyànfẹ́ gbogbo, iná orí pẹpẹ wọn kò lè kú rárá. Gbogbo òṣìṣẹ́ ọgbà àjàrà Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe é bí ìfẹ́ Ọlọ́run, kí gbogbo wa pátá lè gba èrè ní kíkún. Adé ayọ̀, adé ìyè, adé ìṣẹ́gun ó ń bẹ nílẹ̀ fún wa. Dídé Jésù Olùgbàlà sún métílé. Lórúkọ Jésù Olùgbàlà mo gbàdúrà, gbogbo wa pátá a ó gba èrè ní kíkún.
Ó yá o, ẹ jẹ́ ká lọ, ká lọ sí ilé ìsìn o, ká lọ jọ́sìn fọ́lọ́run.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú o ẹ̀yin àyànfẹ́, ibi tí a dé èyí gangan ara mi, ẹ jẹ́ kí a farabalẹ̀ gidigidi. Àwọn kan wà tí wọ́n ń pera wọn lóní gbàgbọ́, tí wọ́n ń sọjọ́ ìsinmi ò bó ti wù wọ́n. Iṣẹ́ ṣíṣe ara mi ò lọ́jọ́ ìsinmi, ó léwu gidi, ó léwu gidi. Oníṣòwò níyàn, ò ń ṣiṣẹ́ lọ́jọ́ ìsinmi ò kò dára. Òṣìṣẹ́ ìjọba níyàn ò kí o gbọ́, ò ń ṣiṣẹ́ lọ́jọ́ ìsinmi ó léwu. Gbogbo ẹ̀yin awakọ̀ tó jẹ́ Kristẹni, iṣẹ́ ọjọ́ ìsinmi ò léwu gidi. Ọ̀rọ̀ yìí kan gbogbo ẹgbẹ́ pátápátá. Iṣẹ́ ọjọ́ ìsinmi kò dára rárá, ó lè fàkóbá ńlá ò fún gbogbo wa. Ó lè yọrí sí wàhálà lórí ìdílé, ó lè Yọrí sí gbèsè ní òpin ọdún. Ó lè jẹ́ ìdènà gan fún àdúrà rẹ. Ó lè fìyà jẹ ọ́ gidi níwájú Olúwa. Mo fọlọ́run bẹ̀ wá. Léfítíkù 23 ẹsẹ̀ 3, Exodus 31 verse 13 títí dé ìparí. Ìwé Ezekiel 23:32. Àyànfẹ́ gbogbo, ẹ wo àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí. Ẹ jẹ́ kí a kíyèsí o gidigidigidi. Ẹ jẹ́ kí a kà á ó ká lọ fi ṣàtúnṣe. Ẹ jẹ́ ká dúró nínú ìfẹ́ Ọlọ́run kí inú Ọlọ́run ọ̀run kó lè dùn sí wa. Ẹ máa san ìdá mẹ́wàá yín ní pípé. Ẹ má ṣe fà sẹ́yìn nínú àánú ṣíṣe. Ẹ má ṣe jẹ́ ọ̀lẹ nínú iṣẹ́ Olúwa. Ẹ máa tọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ẹ máa pọ̀ sí nínú iṣẹ́ rere gbogbo. Lórúkọ Jésù mo gbàdúrà fún wa. Nígbà tí Jésù Olùgbàlà bá farahàn, gbogbo wa pátá a ó gba èrè ní